A jẹ́ pé ká máa kí n kú dédé àsìkò yìí níbi yòówù tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ ìkànnì ọmọlúàbí Splash FM 106.7, eléyìí tá a fi kalẹ̀ sí ìlú Abẹ́òkúta. Adájọ́ máṣe asọ̀rọ̀ máyẹ̀, tírú wọn bá sọnù, wíwá ni wọ́n wá wọ́n rí. Ojú abẹ lètò yìí, abala kejì ètò Ojú Abẹ. Abala àkọ́kọ́ òun lábala ìròyìn gbáǹkọ́gbì, níbi tẹ́ ẹ ti láǹfààní láti gbọ́ ìròyìn gbáǹkọ́gbì. Abala kejì rèé, abala ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àlejò pàtàkì òun la pè é látàgò 6 títí di aago 7, òun la pèyàmọ̀ ẹ́ lẹ̀ nírọ̀lẹ́ òní. Fún ẹ̀yin tẹ́ ẹ bá ti ń tẹ̀lé wa bọ̀ lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook wa, ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Instagram, Twitter àti àwọn ojú òpó wa gbogbo lójú òpó ti ẹ̀rọ ayélujára, ẹ ti mọ̀ wípé àwọn àlejò pàtàkì méjì ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn la fẹ́ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn látàrí ẹ̀ka ètò ààbò ní ìpínlẹ̀ Ògùn, látàrí ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti látàrí ẹ̀ka ètò ààbò lágbègbè kó wa wa eléyìí tó ń ṣòjòjò. Kí lọ́nà àbáyọ? Níbo ni nǹkan dé dúró lẹ́ka ètò ààbò eléyìí tó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè yíkéyìí àwùjọ? Ìdí rèé tá a fi ké sí àwọn gbàǹkangbì méjì àlejò ọ̀tọ̀. Ayọ̀mídé Mo ní ẹni tí í ṣe alága ẹgbẹ́ àwọn adaranjẹ Fúlàní adaranjẹ Miyetti Allah, ẹgbẹ́ àwọn Fúlàní darandaran Miyetti Allah pátápátá ní ìpínlẹ̀ Ògùn nílé agbára ń bí wọ́n bẹ́ẹ̀ nílé agbára pẹ̀lú wa o, Alhaji Ibrahim Abubakar Dende. Bàbá, ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ síkànnì ọmọlúàbí.
Ẹ kúrọ̀lẹ́ sá o, mo kí yín o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ síkànnì yìí. A jẹ́ pé Adébíyẹyìn má kọ́ àgbà ọ̀lẹ́ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi tó yín létí wípé láìpẹ́ láì jìnnà, ẹni tí í ṣe aṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn tí wá ń bí tó ń ṣojú ẹkùn àríwá Yewa kínní, ìyẹn Yewa North State Constituency 1, Honourable Adégòkè Awọṣọ, àwọn náà ó bá wa lórí ètò yìí. Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ló ṣokùnfà tí wọn ò tí ì darapọ̀ nígbà tá a bá fi rí ìṣẹ́jú bíi mélòó, àwọn náà ó darapọ̀ mọ́ wa lórí ètò. Ṣùgbọ́n kó tó di pọ́n dé, ẹ̀já máa tàkúrọ̀sọ pẹ̀lú ẹni tí í ṣe alága ẹgbẹ́ àwọn darandaran Miyetti Allah ní ìpínlẹ̀ Ògùn, Alhaji Ibrahim Abubakar Dende. Àwọn ń bẹ lé agbára pẹ̀lú wa. Alhaji, ẹjá bẹ̀rẹ̀ láti bí ètò ààbò ní ìpínlẹ̀ Ògùn, bó o lẹ ṣe lè ṣàpèjúwe ẹ̀? Ó dáa, ó burúkú jáì, àbí kò tiẹ̀ dáa rárá? Apá abúlé lè ṣàpèjúwe ẹ̀ sí? Ẹ jẹ́ ẹ dúná, ṣé ẹ gbọ́ Yorùbá dáadáa?
Mo gbọ́ díẹ̀ díẹ̀.
Ṣé Yorùbá yẹn èyí tí mò ń sọ yẹ, ẹ gbọ́ dáadáa àbí?
Mo gbọ́ ṣẹ́ tí n bá tiẹ̀ lè sọ, mo gbọ́.
Ẹ gbọ́. Ọ̀ya, apá abolẹ̀ ṣàpèjú ètò ààbò nípínlẹ̀ Ògùn tiwa ni o, pé ṣé ó dáa gan-an, pé ah bàbánzù ó dáa, pé ó burúkú jáì, pé kò tiẹ̀ dáa rárá, àbí ó dáa díẹ̀? Ìwo lẹ fẹ́ mú bẹ̀?
Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Ọlọ́run nìkan ló máa ṣe tán. Àwọn ọmọ ẹ̀dọ́, àwọn ọmọ ẹ̀dá, díẹ̀ tá a lè ṣe la máa ṣe. Ṣùgbọ́n ààbò ìpínlẹ̀ Ògùn, àwa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ẹ̀ẹ́dì gbogbo ààbò ní ìpínlẹ̀ Ògùn, torí pé àfojúkéré àdẹ̀tí pé àdẹ̀rí pé inshallah wọ́n á ń bá wa ṣe ẹ̀tọ́ tí a fẹ́ kájọ máa ṣe.
Ẹ tí ìdáhùn ìbéèrè yẹn pé ṣé ó dáa gan ni àbó dáa díẹ̀, àbó burúkú jáì?
Ó dáa púpọ̀ jù.
Púpọ̀ jù.
Kò wá síbi tí nǹkan máa wà tí ò ní ní àléébù tiẹ̀.
Pé ó ní àléébù díẹ̀.
Ó ní àléébù díẹ̀. Tó bá dẹ̀ ní, a sì máa sọ yẹn síwájú.
Ọ̀dà ìyẹn ò dúró ń bẹ àwo gédéǹgbé gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Ògùn, torí mo fẹ́ jẹ́ ká ti ilé ká kó ẹ̀ sọ́ròde lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀dà ẹ jẹ́ á ṣe ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó wà ní apá gúúsù ìwọ̀ oòrùn bí ibi tá a ti rí ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ẹdó, Èkìtì, Oǹdó, Ògùn àti ìpínlẹ̀ Èkó. Bó o lẹ ṣe lè ṣàpèjúwe tibẹ̀ náà? Ṣé òyìn náà dáa díẹ̀ ni àbó dáa púpọ̀ jù?
Gbogbo Nàìjíríà, ṣùgbọ́n a lè ṣe ká má ní díẹ̀ tó kù káàtó tí ó máa ní àtúnṣe nínú dídáadáa táwọn yìí, torí Ọlọ́run nìkan ló ní dáadáa tó jù lọ.
ló ní dáadáa Ọ̀dà, ẹ wá jẹ́ kí n béèrè díẹ̀ tó kù yìí, díẹ̀ tó kù yìí, ọwọ́ ta ni kùdìẹ̀kudiẹ yẹn ti wá?
Ọwọ́, ká sọ pé ọwọ́ gbogbo wa.
Ọwọ́ gbogbo wa.
Àtàwọn tó ọjẹ́, àtàwọn tó ń lídà ààbò, àtàwọn tí wọ́n ń dáàbò bò, ó sì wà lọ́wọ́ gbogbo wa.
Ọwọ́ gbogbo wa ni. Ọ̀dà, ẹ jẹ́ á mú láti bí àwọn tó ń dáàbò bò wá yan àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò tó ń dáàbò bo àwọn ará ìlú, bó ló ṣe wà lọ́wọ́ tiwọn?
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ jù, torí pé ó bẹ̀rẹ̀ láti ọlọ́pàá, DSS, Civil Defence, àwọn army, àwọn SOSAFECOM. So báwa ṣe fọwọ́sowọ́pọ̀ rẹ̀. A dẹ̀ rí wípé gbogbo ibi tá à ń lọ, à ń jẹ́ kán mọ̀. Gbogbo ibi táwa náà lọ, tí àwọn náà wọ́n fẹ́ ká lọ, wọ́n jẹ́ ká máa mọ̀. So a dẹ̀ ti a fọwọ́sowọ́pọ̀ léyìí pé a ti lọ nígbà kan tí a bẹ̀ wọ́n pé a fẹ́ lo àwọn vigilante. Àwa fúnra ara wọn á dẹ̀ fún wa láàyè, a fi wọ́n síbẹ̀ bí wọ́n tiẹ̀ pọ̀ tó nǹkan kan, ṣùgbọ́n a rí i pé wọ́n fún wa láàyè láti pé ká gbà wọ́n síbẹ̀.
Ọ̀dà.
So
Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé, tẹ́ ẹ sì ti ń wò wá lójú òpó Facebook, ẹ ti rí i pé àlejò mi pàtàkì tí mo sọ fún yín pé, torí àlejò méjì mo sọ fún yín pé mo fẹ́ gbà, mo sì ti jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé nígbà tá a bá fi rí sọ̀rọ̀ máyẹ̀ tí wọn bá sọnù, ó yẹ kí wọ́n wá wọn rí. Aṣòfin eléyìí tó ń ṣojú ẹkùn ìdìbò Yewa Àríwá, Àríwá Yewa kínní, ìyún Yewa North State Constituency. Bí o ẹ kúrọ̀lẹ́, ẹ bá ń kí gbogbo àwọn tó ń gbọ́ wa.
Wa.
Àmín, ẹ ṣeun, ẹ káàbọ̀. Kó tó di pé ẹ dé, à ń yànnàná àwọn à ń gbé à ń ṣe ìgbéléwọ̀n ètò ààbò nípínlẹ̀ Ògùn, ìgbéléwọ̀n ètò ààbò lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìgbéléwọ̀n ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, àwọn ni alága Miyetti Allah ní ìpínlẹ̀ Ògùn pátápátá, Alhaji Ibrahim Abubakar Dende òun lórúkọ wọn. Alhaji Abubakar Dende, àwọn ni aṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń ṣojú Yewa kínní ní àríwá Yewa kínní. Ọ̀rọ̀ tí wàá dùn sọ báyìí, ẹja nìṣó ńlẹ̀. Ẹni pé ẹ ti sọ ti àwọn tó ń pèsè ètò ààbò fún wa, bóò ló ṣe wà lọ́wọ́ àwa ará ìlú?
Àwọn ará ìlú náà à ń try, but ibi tí àwọn máa ti mẹ́hẹ̀ ọ̀tayọ ibi ìfẹ́.
Ìfẹ́, à nífẹ̀ẹ́ ara wa àbí?
Tí a bá nífẹ̀ẹ́ ara wa, tí a dẹ̀ jọ ń mọ ibi tá à ń lọ, so agbára wa máa ká nǹkan tá a bá lè ṣe, tá a bá fẹ́ ṣe. Ṣùgbọ́n tí a bá kọ́kọ́ sọ ìfẹ́ nù, tá a wá ní à ń lé nǹkan míì, sí nǹkan tá a lè ṣe, ó sì máa kù díẹ̀ káàtó.
Ó máa kù díẹ̀ káàtó. Ọ̀dà Alhaji Ibrahim Dende, àwọn kan ní pé ètò ààbò tó kù tó ń mẹ́hẹ, ẹ jẹ́ kí n lo àwọn Yorùbá tí ó tètè yé eyín dáadáa kó yọ àwọn pé ètò ààbò lédè yìí tó níbi tó ti ń burú, tó ti ń bàjẹ́. Tó ń dẹ̀mí àwọn èèyàn légbodò, tó ń fi tipátipá bá àwọn èèyàn lájọṣepọ̀. Òótọ́ ni àbírọ́?
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, bó ló ṣe rí?
Very good. Ní gbogbo kò sí ìran kan ṣoṣo tá a máa sọ pé ìran kan ṣoṣo yìí. Nínú gbogbo ìran tá a bá ní márùn ní Nàìjíríà tàbí 10, tá a bá wò nínú ìdá 100, gbogbo ìran ò lè má ní 40 tàbí 30 tó ń ṣe aburú.
Wá níbẹ̀ àbí wọn ò níbẹ̀ rárá? Ẹ̀yìn a sọ̀rọ̀ nípa ètò ààbò lápá àríwá ayé wa eléyìí tó ń wọ́n ń ṣàwọn àgbẹ̀ yánnayànna lágbègbè iye wa, eléyìí tí ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ aṣòfin wọn náà tẹ́ ẹ̀ ń ṣojú wọn lẹ́gbìmọ̀ aṣòfin.
Pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kò máa ń ṣe bí professional. Òlu ló máa ń ṣe.
Ọ̀rọ̀ ìlú náà.
Ọ̀rọ̀ ìlú tẹ́wádìí ọ̀rọ̀ security náà, ṣíṣù mọ́tò, ọ̀kadà, gómìnà ti ṣe lórí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àìsí ìfẹ́.
Nínú ẹ̀yẹ mi bá wọn
Ẹ̀yin ò bá ẹ lọ bẹ́ẹ̀.
Mo dẹ̀ fẹ́ lórí ètò tá a wà yìí, ọ̀rọ̀ tí máa ń dà pé máa fẹ́ yàtọ̀ bákan tó tá bá wí àkú, tá bá wí ọ̀run là ń rọ.
Ọ̀run náà là ń lọ.
Ó better ká sòtítọ́, ká kú kékeré ju ká dàgbà kó jẹ́ pé rádaràda lọ. Yorùbá ni ìfẹ́ yẹn ló fi àyè gba àwọn Fúlàní jù tí wọ́n dẹ̀ lè gbà ní ọ̀dọ̀ tiwọn ló ń fààyè. At least ní ọ̀dọ̀ tiwa, sẹ́ríkì tiwa tó wà ní ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá, bàbá yẹn bàbá dáadáa ni. Mo bá wọn láyé ń bẹ̀ ni.
Bàbá mi ni.
Mo bá wọn láyé ń bẹ̀ ni. Àwọn ọmọ ẹ̀ tó ti jáde òṣì ẹ̀lẹ̀ tá a jọ ń ṣe, wọn ń ṣe márùn.
Lọ́mọ bàbá Sẹ́ríkì.
Bẹ́ẹ̀ ni. Bọ̀dé mo fẹ́ sọ fún wọn pé ẹ̀yà wọn ló ẹ̀yà Yorùbá nífẹ̀ẹ́, ìfẹ́ tá a dẹ̀ gba yẹn àti táwa ti dẹ̀ nífẹ̀ẹ́ yàn, a máa ń fa ìjà sílẹ̀ olóko. Tó nílé nílẹ̀ Haúsá tó wá ṣe bíi sẹ́ríkì gàngán àbí kí ló ń sọ yẹn, tó ní roadblock márùn kíyàn tó kan lé ẹ̀ nílẹ̀ Haúsá lọ́hùn bí àpẹẹrẹ. Ní àwọn apá kan ní nílẹ̀ ilẹ̀ Haúsá, ṣùgbọ́n tó wá ní kó fẹ́ pín owó orí. Ṣòfin wa náà ní àríwá bíbáyìí àtàwọn aṣíwájú wa tó mọ̀ pé wọn. Ní àdúgbò yẹn, iṣẹ́ tó ń sọ yìí, èmi náà mò ń sin ẹran. Mò ń sin ẹran.
Màálù.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́yìn náà sì ń dà wọ́n káàkiri. Àbẹ́ àwọn tó ń dà wọ́n.
Mo ní mo rí àwọn tó ń dà wọ́n, mo dẹ̀ lórí ilẹ̀. Àwọn ibi tó mo fi mọ̀ pé ẹ̀yà yẹn tó mọ̀ pa mọ́ra yẹn, àwọn èèyàn máa ń hùwà burúkú tó mọ̀ kán lè trace àwọn. Àwọn ẹni tó bá dé ńgbà míì. Ẹ̀ ń bọ̀.
Ṣé Fúlàní ló bẹ́yìn náà dára?
Bẹ́ẹ̀ ni. Haúsá kò sí àwọn tó gbé ti pẹ́, ibẹ̀ náà bí sí. Ó ju mi so far 40 something years.
Tó ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, àkọ́bí bàbá sẹ́kìtì mo sọ 50 something years, ibẹ̀ náà bí sí.
Ó ní ó wá ní ẹ bóun wá bọn.
Mo ní mi ò ní kò ṣeé ṣe pé tó bá ti rí àwọn tó ń bá fẹ́ dààmú yín, àwọn náà máa ń sá fáwọn Fúlàní yẹn tó máa ń wá lásìkò ẹ̀rùn yìí, pè mí, èmi á pe ọlọ́pàá tàbí kí n pa OPC. Wọ́n ti wá ká ọmọ òkú ọ̀dọ̀ mi láwọn àwọn Fúlàní tí mo sọ yìí, wọn ò ní àmì ìdánimọ̀ kankan. Ẹ rí pé gómìnà Ondo gbàtó ní kọ́ lé wọn kó forest, ó ní tó bá máa wá, òun ò sọ pé òun ò bá Haúsá ṣe, ṣùgbọ́n kó ní àmì ìdánimọ̀ kọ́ wọn sọ pé báyìí lórí fóònù mi lè fi hàn yín. Àwọn tó máa ń da ẹran ti tèmi, mo ṣe prom fún wọn tí mo kọ orúkọ mo kọ mi sí lára, fóònù nọ́mbà mi tí mo ń lò tẹ bá pèsè ó wà lára ẹ̀.
Ó wà ńbẹ̀. Tí wọ́n ń wọ̀ káàkiri.
Tó wà lára ẹ̀. Mo tún wá fi fóònù nọ́mbà mánéjà mi tẹ́ pé òun wà ní Ìgbògìlà ń bẹ̀, mo fi sí ara ẹ̀ pé mo ti san owó oko ní ẹ̀kan kékeré náà lọ yẹn, ó jẹ́ oko ẹni yẹn pàtó tí mo pé mi ọ̀n bá jà mi ti dán léwu bí ọdún 3 sẹ́yìn. Mo dẹ̀ rí pé òótọ́ ni mo sanwó tí pé mo yọ owó yẹn kó lówó iṣẹ́ wọn, ẹran òwò ko mọ́ bọ̀tà ń lè yẹn máa wo ko. Igi mi tí mo gbìn tí mo ní kí ló dé, Yorùbá mi lè ṣe bẹ́ẹ̀ ní Haúsá.
Ní gítẹ́ yìí sì gbìn.
Bẹ́ẹ̀ ni, Yorùbá mi lè ṣe bẹ́ẹ̀ ní Haúsá.
Ọ̀dà Alhaji Dende.
A nífẹ̀ẹ́, ìfẹ́ yẹn tún ti pọ̀ jù wọ́n fi kó bá wa.
Ìfẹ́ yẹn ti pọ̀ jù.
Ìfẹ́ yẹn ti pọ̀ jù.
Alhaji Dende, àwọn kàńdá, ṣé ká sọ pé ara àwọn Fúlàní tiwa tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà láwọn kan já kàńdá nínú wọn ni, àbí àwọn kan ló ń wá láti ilẹ̀ òkèèrè tó múlẹ̀gbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa dá wàhálà alẹ̀ nílẹ̀ Nàìjíríà?
Ẹ ṣé púpọ̀. Ṣe mọ̀ pé mo sọ̀rọ̀ ìfẹ́, honorable wọn tako mi pé irọ́ ni, ìfẹ́ wà. A mọ̀ pé ìfẹ́ wà. Gbogbo ẹ̀mí tí mo ń sọ̀rọ̀, ìbínú bí mi sí.
Ìbínú bí yín sí.
Ìbínú bí èmi sí. Ìgbà tí wọ́n pa Muritàlá, ìmàlàlà wà. Ìgbà tí wọ́n change pan.
Ok. Ẹnì sọlẹ̀.
Sọ pé mi ì sí ẹni tí wọ́n máa júwe ìlú yìí fún mọ́.
Ìlú ìpínlẹ̀ Ògùn yìí náà bí yín sí.
Bẹ́ẹ̀ni sí.
Ẹ ti tọ́ ọmọ ọdún mélòó báyìí ná?
Ṣé ọmọ ọdún tí mo jẹ́? 52.
Ọdún 52. Ìbínú ìpínlẹ̀ Ògùn yìí náà sì bí yín sí.
Bí mi sí.
Ṣé ká wá sọ pé àwọn èèyàn, torí àwọn kan sọ pé àwọn bòròró kan ni wọ́n ń wá láti ilẹ̀ òkèèrè tí kì í ṣe tẹ ọmọ Nàìjíríà, ṣé lóòótọ́ ni?
Ó rí bẹ́ẹ̀. Ibi tí ọ̀rọ̀ yẹn wà, máa sọ fún yín. Nǹkan tí mo fi sọ pé ìfẹ́ láàmú kúrò bákan lásán lájọ ń gbé láti dìgbà yẹn títí dìgbà tá a wà yìí, kì í sì ṣe pé àárọ̀ jẹta làwọn àlejò yẹn wọlé tí wọ́n sọ pé àlejò yìí kì í ṣe ìjẹta náà wọ bí. Ǹjẹ́ nígbà tí wọ́n sọ̀rọ̀ bàbá wa tí ó wà ní Gùà, tí wọ́n jọ jáde skul pẹ̀lú àwọn ọmọ ẹ̀, tó jẹ́ pé àwọn náà tọ́ àwọn ọmọ ẹ̀, ǹjẹ́ gbà tí wàhálà ṣe, tí nǹkan ṣẹlẹ̀ tí a lè jókòó ká lè sọ, tó lọ kún gbogbo ilé ẹ̀, ṣé tí ìfẹ́ bá wà, ó yẹ kán lọ kún gbogbo property ẹ̀, kán sọ ọ́ di hòhò, torí èkejì tó máa sun ilé bàbá yẹn bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn bẹ́ẹ̀. So àwọn tó dẹ̀ ń wá, àwa ọ̀rẹ́ nìkan kọ́ wá láti Mali, kọ́ wá láti ibìkan, kọ́ wá láti Niger. Àwọn tó ń wá, Kebbi State, Niger State, Sokoto State, so Kano State, side ibẹ̀ yẹn ló ń wọlé síbí.
Ọmọ Nàìjíríà náà ní gbogbo àwọn yìí.
Ọmọ Nàìjíríà ní gbogbo wọn, ṣùgbọ́n nínú èèyàn dáadáa, a lè ṣe ká má rí ẹni tó burú. Àwọn tó ń dẹran wá, tó ń kó ẹran wá, ẹran 500, 300, 200, àwọn yẹn ò lè fi màálù láti lọ jalè. But àwọn tó ń jalè, wọ́n á wá fúnra ara wọn pẹ̀lú ṣòkòtò wọn, wọ́n á wọlé, wọ́n á fojú àwọn yẹn, wọ́n á fi bò, wọ́n lè wà níbì kan bọ̀ tí wọ́n ò ní wà pẹ̀lú wọn yẹn. Tòótọ́ bá ní gbogbo Fúlàní ló ń fẹ́ràn jẹko, ìyẹn ti dá sílẹ̀ tó láàsì ni. Fúlàní nìkan ò lè fẹ́ràn jẹko yàtọ̀ sí Fúlàní, àti mísì Fúlàní ló ń sin ẹran. Tí bàbá yìí ń sin ẹran sìn, ta ló kó fún?
Fúlàní ni.
Tó bá lọ jẹko, ta ló fún ẹran jẹko?
Fúlàní ni.
Tó bá pa á lẹ́yìn ibẹ̀ yẹn, ta ni wọ́n pa Fúlàní? Ẹran lọ́dẹ̀ fi jẹko. Bàbá yìí lè máa yọjú gan pọ́n lọ́gá ẹ̀, ó waste ara ẹ̀ nìyẹn, torí pé òun lòun ni màálù, but Fúlàní ni Fúlàní jẹ́. Àwọn tó ń jalè, kò ṣe pé bóyá ìran Fúlàní ẹ̀ jalè, ìran tó kù náà dẹ̀ ń jalè. Kágbé láti bí Fúlàní ò lóòtẹ́ẹ̀lì ní gbogbo Ogun State. Fúlàní ò nílé ọtí ní gbogbo Ogun State. Fúlàní ò níbì kan tó máa farapamọ́ nínú ìgà tàbí inú igbó kan téèyàn máa ná 1 million, 2 million, 3 million. Tí wọ́n bá ṣe nǹkan tó máa ṣe náà, hòtẹ́ẹ̀lì náà ń bọ̀, ilé ọtí náà ń bọ̀, wọ́n á tọ́tí wọn, wọ́n á gbowó wọn, wọ́n á dẹ̀ fi wọn síbẹ̀. Irú mi sì ká sọ pé ní kólóbó, èèyàn lọ gbalé síbẹ̀. Bàbá ẹni yìí ń wá ẹni tó máa gbalẹ̀ three bedroom flat, ó rẹ́ni tí ó gbà, ó gbowó ẹ̀, ó fi síbẹ̀. Bóyá Kánò ló ti wá, bóyá Kaduna ló ti wá. Ṣé èmi tí mo jẹ́ olórí Fúlàní Ògùn State, ǹjẹ́ mo máa pẹ́ nìkan fún yàn nílé l'Abẹ́òkúta? Tó bá dìde ń bí, tó bá ṣe nǹkan tó ń ṣe, tó ń lọ, tó ń bọ̀, tí ń gun káàtó dẹ̀ ń tẹ́ onílé lọ́rùn, ǹjẹ́ máa sọ̀rọ̀?
Kò ní sọ̀rọ̀. Ọ̀dà Alhaji Dende, pẹ̀lú ọ̀rọ̀ tó wá ń ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn lọ́lọ́kùn òjọ̀kan ló ti ń fi ẹ̀hónú hàn, tó sì ń fi àìdùnnú wọn hàn. Ṣé inú ti yín, ṣé ká sọ pé inú ẹ̀yin tí ẹ jẹ́ adarí àwọn Fúlàní lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti lórílẹ̀-èdè Nàìjíríà pátápátá, ṣé ká sọ pé inú yín ń dùn sí àwọn kùdìẹ̀kudiẹ tó ń ṣẹlẹ̀ yìí lè fi gbé ìgbésẹ̀ kankan ni, àbẹ́ ń gbé ìgbésẹ̀ tó jẹ́ pé adìẹ yín ń làágùn, ìyẹn ni ò jẹ́?
Inú wa ò dùn rárá.
Ẹ wàá gbé ìgbésẹ̀ sí inú.
Ìgbésẹ̀ tá à ń gbé gan, tó bá ṣe pé àwa ò gbé ìgbésẹ̀, èyí tá à ń sọ yìí ká máa máa sọ.
Ó yá, ìgbésẹ̀ wo lẹ ti gbé? Ẹja wò, ẹja gbọ́.
Oríṣiríṣi ìgbésẹ̀ tá à ń ṣe, nǹkan tí mo sọ pé inú wa ò dùn sí, tí Yorùbá bá jalè, olè lọ́jà. Tí Yíbò bá jalè, olè ló jalè. Tí Haúsá bá jalè, olè ló jalè. Tí Fílàní bá jalè, Fílàní ló jalè. Ǹjẹ́ Fílàní kò í sí ẹ̀yà kan, kò sí èèyàn kankan nínú Fílàní mọ́ àfi olè?
Kò ṣeé ṣe.
Sọ ma pé ká sọ ní pé ok, Yorùbá jalè ń sìn kan ní, wọ́n mú àwọn olè kan bẹ̀ yẹn o. Sọ ma pé wọn ò sọ pé Yorùbá náà mú?
Bẹ́ẹ̀ ni.
Àwọn olè ni. But tí wọ́n bá mú Fílàní kan tó ṣe aburú kan, Fílàní ló máa jẹ́, àtèmi àtọ̀hún àtìdì kan náà àti dolè. Ìgbà tá a dẹ̀ ń tíra ìta, ibi tí mo sọ pé ọ̀rọ̀ ọ̀fẹ́ nìyẹn o. Àfi tá a bá padà síbẹ̀ yẹn sì ń bọ̀ wá lẹ́yìn tá a bá débẹ̀. So àfi tí nǹkan tí àwa ṣe nínú ètò ààbò, kọmíṣánná police ilẹ̀ yìí kò ní sọ pé òun ò mọ̀ wá, kò dẹ̀ ní sọ pé òun ò ṣe. Àwọn ọmọ wa inú rédíò la wà, kì í ṣe gbogbo ọ̀rọ̀ la máa sọ. Àwọn èèyàn, àwọn ọmọ wa tá a fọ̀ mọ́, tá a kó lọ sígbà tí SARS wà, a mọ̀ wọ́n, a dẹ̀ mọ̀ wọn tí wọ́n ṣe bó ṣe fẹ́, bí wọ́n ṣe fẹ́.
So ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, nígbà tó máa di òní, àwa gangan fúnra ara wa tá a fọbẹ̀ yẹn mọ́ dáadáa, so látún jẹni tí ò dáa, wọn tún ní ká máa lọ, olè ní gbogbo wa.
Ọ̀dà.
So ìyẹn jẹ́ kí ọ máa jẹ́ kí ọ̀rẹ́ wá kára wá, kára ọ máa ọ̀rẹ́ wá, àwa tá à ń tẹ́ láti ṣiṣẹ́.
Kẹ́ máa nírẹ̀wẹ̀sì ọkàn.
Nígbà tí wọ́n yọ wá.
Torí pé wọn ò fi mọ̀ yín.
Ẹ̀hẹ́n, tó bá tó máa sọ pé òkè àti Yorùbá o àti Fúlàní o, ẹ jẹ́ ká wá olè. Torí ń sìn ẹ̀yìn nílé yín nídìí àbá mi ò máa lé yín, ọlọ́mọdé àrí ní tí ọ̀dà. So ẹ lọ dáko ń bì kan ní ìmọ̀kò yín. So mo wá dìde, mo lọ gbé yín, mo lọ tọ́jú yín. Ǹjẹ́ tí mi ìbá rí family yín tó máa sọ pé ẹ ní nǹkan báyìí, ẹ ní nǹkan báyìí, ẹ ní nǹkan báyìí, ṣé mo lè gbé yín?
Kò ṣeé ṣe.
Fúlàní kan ò lè jí olówó Yorùbá kan kí family ẹ̀ má lọ́wọ́ mbẹ́.
Tí ò bá sólé ilé, kò lè sí síta.
Wọn ò lè jẹ́ aláyé.
Àkíkà. Honourable Adéwọ̀ṣọ, ní nǹkan ọjọ́ bíi mélòó sẹ́yìn, ní pàtàkì jùlọ ọ̀sẹ̀ lòtán yìí, Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho, ó ya wá ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bó ṣe ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Gàngàn. Bó ṣe dé ìpínlẹ̀ Ògùn, àwọn oníròyìn fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó fi àwọn gbólóhùn ta pé ìjọba ìpínlẹ̀ Ògùn ló ránṣẹ́ pé òun pé kó wò ó wá láti wá ṣe ìrànwọ́ fún ìjọba ìpínlẹ̀ yìí lórí àti fa àwọn kàńdá tó ń bẹ nínú àwọn Fúlàní yọ láwọn agbègbè wa gbogbo nípínlẹ̀. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kejì, àwọn oríṣi ọ̀rọ̀ bíi méjì, ọ̀rọ̀ méjì ó jáde láti iléeṣẹ́ ìjọba. Ẹnìkan ní lóòótọ́ ìjọba ló ránṣẹ́ pé kó wá ràn ìjọba lọ́wọ́. Ẹnìkejì ní rárá o, ìjọba ò ránṣẹ́ pé Sunday Ìgbòho láti wá ràn wọ́n lọ́wọ́ bá wọn wọ́nà àbáyọ sẹ́ka ètò ààbò tó mẹ́hẹ̀ ìpínlẹ̀ Ògùn. Ibo lẹ́yìn tò sí?
Ẹ ṣé púpọ̀ lóòtú. Àwọn àgbà bọ̀ pé wọ́n lẹ́ni tó ní kọ́ bá wálé ṣe, ẹni tó ní kọ́ bá tún dúró ṣáájú náà.
Tọba náà ló ń ṣe.
Ẹ tí gómìnà sọ, gómìnà ìpínlẹ̀ Ògùn tó fi jẹ́ pé òun ò pe Sunday Ìgbòho, ó bá lọ.
Ẹ bá a lọ.
Ó bá lọ.
Ẹ bá gbólóhùn tó sọ pé òun ò pe Sunday Ìgbòho.
Gómìnà ní pé
Ok.
Bọ̀ Sunday Ìgbòho olóde ò pé à ń jẹ́ àwọn ọmọ Oòduà gẹ́gẹ́ bí constitution lò táwọn lọ ECOWAS wá pé ọmọ orílẹ̀-èdè kan náà ni wá. So mi nínú constitution tá a jẹ́ ń lò yẹn, mi sọ pé wọ́n bá dẹ̀ ti lọ sí máa bẹ́ẹ̀ kó ba èrè oko jẹ́ mi ló kó wa.
Sí ń bẹ̀.
So freedom of movement Fúlàní náà ní láti fi woko, láti fi rape oní Sunday Igboho náà ní láti wò pé ilẹ̀ Oòduà eléyìí, kí ló ń jẹ yín yà ń bẹ̀ yẹn tó ń pè ní self defence. So mo tún bá Sunday Igboho náà, mo tún bóun náà lọ.
Ẹ tún bóun náà lọ.
Mo bá a lọ bẹ́ẹ̀.
Ẹ sọ tún sòsì ẹ̀ bá bì kan jẹ́.
Mo bóun náà lọ.
Ojú abẹ́.
Ní káfí kún un sọ́rọ̀ ni pé tí ó bá jẹ́ pé ńgbà tí wọ́n ń jiyàn gbé tó bá náà bí nǹkan táwọn náà sọ pé mi sọ pé wọ́n lẹ́ni tó jalè bí ẹni tó agbépo sáà oní ọ̀sìn tó bá yẹ kó náà Yorùbá nú, mi sọ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n at least kò ń ṣe àwọn tó kidnap lọ́dọ̀ wa ní Gbògìlà á tó mẹ́ta sí mẹ́rin tó nígbà tó ń gbé wọn, tó bá ń pè yàn, èmi náà pè ẹ̀ àbá wọn wáyé báyìí, tó bá ní mú kidnapper márùn àbí 10, wọ́n á pe gbogbo Fúlàní ló lè gbé wádà yẹn pàtó máa mú bí 10 tó yẹ kí méje ń bẹ̀ Fúlàní náà bá tí ò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹni tó dáko tó yáwó cooperative ibi tẹ́ ń sọ náà nílẹ̀ Haúsá náà tó ní bóyá torí pé àwa ní grass ń bí bákan ní federal government ní Buhari ṣe ń fún àwọn North lówó rice tó pọ̀ ju àwọn olóńgbè ń sìn North ni owó tó ń fún wọn, fertilizer ọ̀fẹ́ ni kọ́ ṣe irrigation sọ́hun wọn kankan kan wà lọ́hùn àwọn tá a mojú ẹ̀ orí ẹ̀ tó ń bí síbí 30 60 years àti 40 years kájọ wà ń bí gbà ká máa wò ká mọ̀ ká lè trace wọn. But àwọn tí bí ètò máa dára wọn yẹn, kí government ń fún wọn lówó 20,000 ṣe ń fún wọn lógùn State lẹ́ni ilẹ̀ Haúsá ti ń gbà sí kò ṣe ọdún 4 tí Buhari wà ń bẹ̀. Ṣe báwọn náà nílẹ̀ lọ́hùn kọ́ ṣe irrigation fún wọn, kọ́ ní grass ní gbogbo gbà. Àwọn èèyàn ń bá ní tán kó fa ní tán ya.
Ọ̀dà, ẹ ṣeun, Alhaji Ibrahim Abubakar Dende. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń gbọ́ wa nílé tẹ̀ sì ti ń wò wá, ojú abẹ́ lètò yìí níkànnì Ọmọlúàbí Splash 106.7 FM tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Alága ẹgbẹ́ àwọn darandaran Miyetti Allah ní ìpínlẹ̀ Ògùn pátápátá, àwọn là ń gbà lálejò, àti aṣòfin eléyìí tó ń ṣojú ẹkùn ìdìbò Àríwá Kínní, irun Yewa Àríwá Kínní, Àríwá Yewa Kínní, Yewa North State Constituency 1 nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ògùn. Àwọn lájọ́ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ látàrí ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò láwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Alhaji Dende, ìgbésẹ̀ tí Sunday Ìgbòho gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, torí gbígbà tẹ́ ń ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹni inú yín ò dùn sí bí ẹ̀ka ètò ààbò bó ṣe ń mẹ́hẹ̀ yìí, pé ẹ̀yin náà sì ń gbé àwọn ìgbésẹ̀ lọ́lọ́kan òjọ̀kan láti lè jẹ́ kó jẹ́ rodò lọ mú mi, láti lè wàá kún ìgbésẹ̀ yín lọ́wọ́. Sunday Ìgbòho tòun ti àwọn ọmọ ìsọmọgbé ẹ̀, wọ́n yabo ìlú Gàngàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Sẹ́ríkì Fúlàní ń bẹ̀. Wọ́n ní pé àwọn kùdìẹ̀kudiẹ lọ́lọ́kan òjọ̀kan tó wà ń bẹ̀, látàrí pé wọ́n ní wípé Sẹ́ríkì Fúlàní àtàwọn tó jẹ́ Fúlàní tó ń darán bẹ̀, pé wọ́n ti gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn kan láti máa fi fipá báwọn èèyàn lò pọ̀, máa já àwọn èèyàn gbé lọ́tùn lósì, wọ́n lé wọn kúrò ńbẹ̀. Sunday Igboho ó tún wá sí ìpínlẹ̀ Ògùn pé àwọn Fúlàní tó ń wùwà láabi yìí sẹ́ àfẹ́ wọn nílẹ̀ Yorùbá mọ́. Ẹ fọwọ́ sí gbèsè yìí torí ẹ nínú yóò dùn sí bẹ́tò ààbò ṣe ń mẹ́hẹ́lẹ́ kan o. Ṣé ẹ jẹ́jẹ́ àtìlẹ́yìn fún Sunday Igboho àbẹ́ ẹ̀ láìkí ẹ̀?
Àti ẹ̀fẹ́ rárá.
Ẹ fẹ́?
Àlọ́wọ́ sí a sì fẹ́.
Kí ló dé? Ẹ̀yin lẹ nínú yín ẹlẹ́yìn ẹ nínú yín ò dùn sí bẹ́ẹ̀ka ètò ààbò ṣe ń mẹ́hẹ́lẹ́ kan.
Sunday Igboho ọ̀wá sí ààbò, ọwá dà lóru ni.
Ó wá dà lóru ni.
Orí rédíò mọ àmì ọ̀dẹ̀ sọ lẹ́yìn. So tí ó bá ṣe pé ààbò ló mú wá, ìpínlẹ̀ Ògùn, ìjókòó àlàáfíà làwa jókòó. Àwa pẹ̀lú àwọn ọlọ́pàá o, àjọ ń ṣe ètò wa, ó ń ṣe kí ó ń ṣe dáadáa. Àwọn pẹ̀lú ọba tó wà ń bí, àjọ ń ṣètò wa. Àwọn ìjọba, gọ́vnọ̀ àti gbogbo àwọn tó ti ń ṣe gọ́vnọ̀ bọ̀ kan ìdàpọ̀ olórí wa ń sìn, Dàpọ̀ Abíọ́dún. So adúpẹ́ lọ́wọ́ wọn torí pé wọ́n ní èmi wà nínú committee tí gọ́vnọ̀ yàn pẹ̀lú àwọn olórí àgbẹ̀ tàjọ ń ṣe committee, tàjọ ń ṣe ètò láti yanjú gbogbo wàhálà tó bá ṣẹlẹ̀ lógùn State. Ọlọ́pàá wà nù wa, social com wà nù wa, civil defence wà nù wa, sójà wà nù wa, gbogbo aláàbò Ògùn State pátá ló wà nù wa, mo wà nù ẹ̀. So ǹjẹ́ mi tí mo wà nínú ìgbìmọ̀ báyìí, màá wá fẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àbí nǹkan tó wà lẹ̀ kó bàjẹ́? So Sunday Igboho, ìgbà tó wọlé sógun State, ó ní governor ní kó wá, ọmọ governor là wá. Tó bá ṣe pé ìgbà tí governor ní kó wá, governor pe àwa náà pàlejò ń bọ̀ wá bá yín o, tó bá di lọ́la ẹ wá pàdé àlejò lọ́dọ̀ mi o, ká dẹ̀ wá pàdé àlejò yẹn, kó dẹ̀ sọ nǹkan tó fẹ́. Ẹ̀yin Sẹ́ríkì Fúlàní 10, 22 Sẹ́ríkì Fúlàní là ní lógun State nìkan, lógun State 22.
Ní gbogbo ìpínlẹ̀ Ògùn.
Ní ìpínlẹ̀ Ògùn, yàtọ̀ sí àwọn igbákejì wọn, yàtọ̀ sí àwa chairman nínú local government Ogun State 20, kò síbi tí mi ò ní aṣojú ń bẹ̀ tó jẹ́ aṣojú local government.
Tí wọ́n ń jábọ̀ fẹ́yìn tẹ́ jẹ́ alága
gbogbo. Tí nǹkan bá dẹ̀ ti ṣẹlẹ̀ gbọ́n á ní kán tètè kán yanjú ẹ̀ lọ́hùn. DPO tó wà ń bẹ̀, kò sí ìtawà ọmọ. Wọ́n ní wà pé nígbà honorable, Ọlọ́run ó dùn mọ́ mi púpọ̀ jù pé olóṣèlú ni wọ́n.
Olóṣèlú ni wọ́n.
Èmi tí mo jókòó yìí, olóṣèlú ni mí.
Ẹ tún ṣòṣèlú mọ́ ẹran dídà.
Tí kì í ṣe manage.
Ẹgbẹ́ wo lẹ̀yin ń ṣe jàre?
Mi ò lè dárúkọ ẹgbẹ́ tí mò ń ṣe lórí rédíò torí wọn pé APC lèmi ṣe.
Ẹ sì APC nìyẹn.
láti lẹ̀. Ni mí láti lẹ̀.
Ẹ tún fòṣèlú daran.
So honorable, mo rò pé Ọlọ́run àti àwọn ọmọ Sẹ́ríkì wọn jọ wà láti lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lóòótọ́ ni, ìgbà tí honorable ń campaign, ó máa campaign fún Fúlàní náà, Fúlàní máa dìbò fún wọn, ò dẹ̀ ní sọ pé ìka Fúlàní wà bí ẹyọ kúrò ní ìfẹ́. Tí wọ́n bá tún fẹ́ dìbò sí, tí wọ́n bá tún wá, tí wọ́n bá wá bá wa, àátún tẹ̀ka ìka tá a máa tẹ̀ yẹn. Honorable ní sọ pé ìka Fúlàní lélẹ́yìí, bóyá torí ó lè ní Fúlàní, ẹyọ kúrò. So Sunday Igboho ṣe máa dé tó máa ní kí gbogbo Fúlàní kí wọ́n kúrò ní orílẹ̀-èdè yìí? Tá a bá kúrò náà, àáríbi gbé, ilẹ̀ á dẹ̀ máa gbé. Táwa náà bá dẹ̀ kúrò, kò máa rú àwọn èèyàn tó tún máa wá bá a gbé, bóyá àwọn tó burú ju àwa yìí lọ ló tún máa wá bá wọn gbé.
Ní ó tún wá.
Ní ó tún wá.
Honorable, ẹlẹ́fẹ́ sọ nǹkan kan kí n tó béèrè béèrè.
Ṣe ẹ fẹ́ béèrè lọ́gàá bí lọ́wọ́ wọn?
Ẹ mo rò pé ẹ náà kan ó kè pé ẹ fẹ́ sọ
Gẹ́gẹ́ bí nǹkan tí a máa mi tí a là sọ pé ìfẹ́, mo tún tẹnu mọ́, Yorùbá lẹ̀yà tó nífẹ̀ẹ́ jù, tó dẹ̀ fi àyè gba nǹkan oríṣiríṣi, tó wá jẹ́ kí nǹkan tó yẹ kó wà lẹ́rù kó wà lẹ́rù. Bẹ́ẹ̀ ṣe ń sọ àti ní gàngán tó sọ yẹn, tí evidence wà pé wọ́n jẹ́yàn gbé ń bẹ̀, pé ọmọ olóṣèlú kan, Sẹ́ríkì yìí, ó ní ó bá wọn gba owó náà fi fi ẹnìyẹn lẹ̀. Ẹni tó ń gbé lọ́dọ̀ tiwa náà last tá a pe ọlọ́pàá, mi ní dárúkọ ọlọ́pàá, ilé ọlọ́pàá tí mo pè tán ní honourable káwọn sọ fún yín tí ọ̀pọ̀ gbé staff àwọn náà tó tọ́ ní Yewa North náà, wọ́n gbowó lọ́wọ́ ọlọ́pàá náà, àtẹnudọ́ ń ṣe yìí o. Tọ́ ẹ pọ́n gbé èèyàn mi ti ala àti federal government náà ń sanwó tẹ́ni ọ̀farapa mi bá níbà ìbájọ àjọṣe wa yẹn bí àbá ní ká ṣèjọba máa manage ẹ̀. Àmọ́ kẹ́ ẹ gbé èèyàn kí gbogbo àdúgbò wa máa dáwó jọ, kẹ́ tún máa rape èèyàn, tó bá jẹ́ nítorí pé a fẹ́ wà ń pò Tàbá fẹ́ débì kan tèmi máa fi pa ọmọlàkejì náà, máa ń bẹ Ọlọ́run owó tí máa ní tá a jẹ́ wàhálà fún mi, tá a jẹ́ tó máa wá jẹ́ ṣùgbọ́n fáwọn ọmọ tèmi náà, mi ò fẹ́. Tí o ń kẹ́ mọ̀ fẹ́ ti yé ń sìn.
Àgbọ́yé.
Àwọn tí wọ́n tó ń gbé náà, tọ́ba tó máa lọ ìtàn bá mi sọ̀rọ̀ láàsì tán, ẹni tó gbé láàsì, dókítà tó gbé lọ́dọ̀ aláàsì, wọ́n tó bá ń kówó yìí bọ̀, kí n ra parí sìgá márùn, ráìsì kóńgò márùn, búrẹ́dì márùn, kẹ́ni mọ̀ pé inú gbé yẹn ló ń gbé bá ṣe kó lọ nìyẹn o.
Ẹ̀yin gangan tẹ̀lé wọn lọ?
Èmi ò bá lọ, a kó fún wọn tó kó lọ ni. Bóyá ṣe rà á nìyẹn, bó ṣe rà á nìyẹn tá a gbó ládùúgbò.
Wọ́n sì gbé e lọ.
Aró láti ńgbà tán gbé, kò mójú àwọn tó gbé, ṣùgbọ́n ó mọ̀ pé Fúlàní ni. Ẹ mọ ìtọ́gbà.
Èló?
80 million, láti 100 million, 80 million ni.
80.
80 million ní bẹ́ẹ̀ ni.
Mílíọ̀nù lọ́nà 80.
Bẹ́ẹ̀ ni. Àbúrò aró láti tán tó wọ́n ti pé ó lagídí nìkan, ẹni ò gbárùn tì náà, ó yà pé apá ń bí àbẹ́sẹ̀ wọ́n fọ́ ń bọ̀ n tó mú táwọn láti fi kọ́fẹ̀rẹ̀ káàkiri tó bá tẹ̀ pé ìbáná ló bá fi páàsì yẹn náà lẹ̀, tó bá yẹ pé lóòótọ́ ìpéjọpọ̀ ọkọ tẹ́ ní ẹwà yẹn tẹ́jọ ní aṣojú commissioner of police, commissioner of soldier, tẹ́jọ níyẹn, jíjí ni gbé, fífi ẹran jẹ kó, fífi ipá báyàn lòpọ̀ yẹn, ó yẹ kó ti lọ sílẹ̀, ṣe ló ń peléke sí i. Àwọn ọmọ tiwa náà wà nílẹ̀ Haúsá, ó di ẹ̀ mélòó tó jẹ́ Haúsá gbé o àbí Yorùbá náà, nígbà tó máa ṣe vacation tó máa gbèrè owó, ó jẹ́ Yorùbá. Tí nǹkan bá ti pọ̀ jù, àfẹ̀yìn ó ní kíní kan ló ń fún ẹnu mẹ́rin sí èèyàn kan wà tẹ́nìkan bímọ mẹ́jọ tó jẹ́ márùn-ún ní afọ́jú, ìyá afọ́jú náà máa pè. Tó ń gbà tó mú èèyàn 10 tó ń ṣe wàhálà ládùúgbò àmì tó yẹ pé mẹ́jọ mẹ́sàn-án ẹ̀ Fúlàní ni. Àwọn tí mo pọ́n bí sọ̀dọ̀ wọn yẹn nítorí pọ́n ní ṣẹ́ni àwọn màálù tẹ̀lé yẹn, wọ́n gbọ́ràn ju èèyàn lọ. Tí àwọn náà ní mo sọ yìí, tí ẹ bá dá oko, tẹ bá fi apá wọn tàbí okùn, tẹ bá ta sí etí ẹ báyìí, mi lè sọ tẹ́ pé wàhálà bá dé, màálù ò ní bẹ̀rẹ̀ wọ bẹ̀lẹ̀ jọ. Ṣé wọn parọ́ alájì? Màálù tó gbọ́ràn dé, ó gbọ́ràn ju èèyàn lọ. Ilẹ̀ mi tí mo rà over 10 acres ni táwọn màálù yẹn wà ń bẹ̀. Gbogbo ẹ̀yìn tí mò ń gbé tí mo fẹ́ pọ́ fi ń ṣèkà ni, màálù ọgbìn pákí àtàgbàdo fúnra náà tọrọ bẹ o, wọ́n dẹ̀ máa ń sùn sẹ́gbẹ̀ẹ́. Ó ṣe wá jẹ́ tẹ́ ẹ bá dé ibi tẹ́nìkan ti lọ yẹ ọkọ̀ pító ti lọ dáko lẹ̀ wá jẹ́ ogbó kó yẹn parẹ́. Níjọ́ tó ṣe tí ẹran mi ṣe tí mo yọ owó yẹn tí mo bá tún ṣe àtìgbà mi ò sanwó ẹran. So wọ́n dìídì ṣe ni. Kí lẹ fẹ́ ṣe fún mi?
Ọ̀dà Alhaji Dende, ṣé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, ṣé òpin lè dé bá àbí bá ṣe máa manage ẹ̀ lọ rèé?
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ń sọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé lọ́dọ̀ tiwọn. Ọ̀dọ̀ wọn ni wọ́n jí Alhaji Òrògbé ní Ìgùwà, wọ́n á dẹ̀ gba 4 million, wọ́n pa á, olórí ni, Fúlàní ni. Àwọn bẹ́ẹ̀ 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 tí mo lè kà tó jẹ́ Fúlàní Kì í ṣe 100 lógùn State.
Tó jẹ́ Fúlàní, tí wọ́n jí gbé, tí wọ́n ń gbowó.
Èkejì, ní ọ̀sẹ̀ 4 tó kọjá, wọ́n jí ẹnìkan lálábàtà, Fúlàní ni, 2 million lọ́sàn kó tó ń filẹ̀. So ní ìjẹta, wọ́n jí ẹ̀gbọ́n ẹ̀gbẹ́.
Ẹ̀gbọ́n ta ni?
Ẹ̀gbọ́n ẹnìyẹn náà.
Ẹ̀gbọ́n ẹnìyẹn náà again.
Wọ́n jí gbé níjẹta ní alẹ́ ìjẹrin májú ìjẹta. So àná ni wọ́n rí ìyẹn gbà. Ọlọ́run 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 fún wọn gbà.
Ọlọ́run fún wọn gbà.
Ọlọ́run fún wọn gbà.
Ọ̀dà
Ẹ má ní ìtàn sọ Alhaji Òrò tán gbé yẹn, Alhaji Òrò tí mo mọ̀ ni, ẹ béèrè lọ́wọ́ wọn.
Ọlọ́run.
Alhaji Òrò tán gbé yẹn, nígbà tán fẹ́ béèrè ransom tán bá wọn sọ̀rọ̀, mi sọ pé Yorùbá náà, àwọn ẹ̀yà wo ló bá wọn sọ̀rọ̀ ní ọ̀rọ̀ Alhaji Òrò? Ṣé Fúlàní àbí Yorùbá?
Èmi ò sọ pé Fúlàní ọ̀jà lè mọ sọ fún yín.
No, nínú Fúlàní tó gbé tó pa yẹn ni.
Èmi sọ fún Sọ pé kò sẹ́ni tó ń jẹ́ àlè àti Fúlàní.
Pé wọ́n jí Fúlàní náà gbé. Wọ́n jí Fúlàní náà gbé.
Wọ́n ń jí Yorùbá gbé.
Ọ̀nà ẹ jẹ́ wọ́n filẹ̀.
Ẹ̀ ń sanwó, àwa náà sanwó.
Ẹ̀yin náà ń san tiyín.
Àwa náà san tiwa. Tá a bá wá ní òkè Fúlàní nìkan ló ń jalè, àwa tí wọ́n ń jí gbé àtàwa tí à ń wá àwọn tó ń jíyàn gbé, tàdé ń tú àṣírí wọn fún ìjọba àti nǹkan míì, ǹjẹ́ kò lè rẹ̀ wá?
Alhaji Dende, ó ti tó bí àwọn mélòó tí ẹ ti tú àṣírí wọn fún ìjọba náà?
Èmi ò lè kà á fún yín.
Ṣé wọ́n pọ̀?
Mi ò lè kà á ọ̀pọ̀, mi ò dẹ̀ lè kà á fún yín lórí rédíò torí mi ò mọ bí mi ò ní mi ò ibi tẹ́yìn wà yìí, ẹ̀ ń tilẹ̀kùn gbogbo lẹ̀kùn lẹ́ ń tì.
Ẹ̀yin inú ilé agbára ni ariwo gbọ́dọ̀ máa wọlé
náà. Bẹ́sẹ̀ máa ń ṣe náà nìyẹn nílé yín, àwa ò dẹ̀ nílẹ̀kùn.
Ẹ̀yin ò nílẹ̀kùn?
À nílẹ̀kùn.
Kọ́ máa ka yín mọ́lé àbí?
No, mi ò sọ, no, à nílẹ̀kùn.
Alhaji Òrò tán gbé, tán gba owó, tán padà wá, àwọn Fúlàní wọn náà ni o. Wọ́n pè o, àwọn Fúlàní wọn ni o.
Bó o lẹ̀yin ṣe mọ̀ pé Fúlàní ni wọ́n?
Àwọn ọmọ Sẹ́ríkì tí mo sọ fún yín, àwọn ọmọ Sẹ́ríkì tó yọ pé ibẹ̀ náà bí wọn sí, tó lọ sí skul. Ṣé bọ́n pè ok, ẹni tí mo náà pè, mo sọ pé tí ó rí àwọn tí mo náà gbé láàsì bíi méjì náà gbé yìí, Alhaji elépo tó ń gbé àti dókítà tó ń gbé, family doctor tó ń gbé gbòógìlà. Nígbà tó tẹ̀ ń pè mí wọlé gan, mo àlàkùtà bí mo fi speaker àwọn oníbùnrin kan bí tó ń gbọ́ Fúlàní ni.
Bọ́n ṣe ń sọ̀rọ̀ Fúlàní.
Tó ń sọ̀rọ̀
Ọ̀dà, Alhaji Dende, ṣé ìyàtọ̀ wà láàrin Fúlàní àti Bùrùrù àbí kankan náà ní méjèèjì?
Ìyàtọ̀ wà.
Ìyàtọ̀ wà.
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé tí a bá ní Abẹ́òkúta, ká sọ pé Ẹdó tàbí ká sọ pé Oǹdó, so ìyàtọ̀ tó wà ń bẹ̀ náà nìyẹn. Nígbà tó ṣe pé àwa wà ń bọ̀, èdè kan náà la jọ ń sọ, a ní èdè méjì. Fúlàní is Fúlàní, the whole world.
Fúlàní náà ni.
Fúlàní náà.
Bòròró náà sì tún ní.
Fúlàní ni bòròró, but ibi tí kálukú ń gbé ló máa determine orúkọ tó ń jẹ́.
Ló máa sọ. Ah, ọjọ́ yìí ń lọ sórí ẹja lọ sọ́dọ̀ àwọn aráalé torí àwọn wọ́n ti wọ́n sanwó ìṣẹ́jú bíi mélòó tó wà lẹ́yìn.
Lára ìfẹ́ tí bàbá Aláàjì sọ.
Ẹnu sẹ́rí ìfẹ́ tí wọ́n sọ.
Ẹni sùn, mo fẹ́ ká dán kankan wò. Nílẹ̀ Haúsá lọ́hùn, àwọn èèyàn wa tó ń gbé bẹ̀, kọ́ńtẹ̀ dán wò nílẹ̀ Haúsá, kọ́ máa sin ẹlẹ́dẹ̀.
Honorable.
Kẹ wá wo, ká wá wo ẹ̀yà tó nífẹ̀ẹ́ jù náà àmì yìí. Ẹlẹ́dẹ̀ yẹn kó má tún jẹ síta o, kọ́kọ́ máa ké kó wà ní yàn pé báyìí ń sìn màálù káàkiri, wọ́n ń dà wọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń dà kọjá mọ́ṣáláṣí, wọ́n ń dà wọ secretariat, wọ́n ń dà wọn kankan.
So pé kọ́mọ ẹlẹ́dẹ̀.
Kẹlẹ́dẹ̀ ọmọ Yorùbá kan Àwọn kan máa wà tó máa jẹ ẹlẹ́dẹ̀ nílẹ̀ Haúsá tó yẹ pé bíi Christian kó kàn sí nítòsí mọ́ṣáláṣí wọn. Aṣẹ́gbọ́n ẹ̀wọ̀n tó yẹ pé kàn ń polongo Jésù pé kò sọ pé ẹ fagídí gba Jésù o, tọ́dẹ̀ du nílẹ̀ Haúsá bí òṣèré bẹ́ẹ̀. Káwá wo yàtọ̀ nífẹ̀ẹ́ jù náà méjèèjì.
Ọ̀dà ọ̀yá.
Olóòtú, èmi ò sọ pé a nífẹ̀ẹ́ ara wa mọ́ láàsọ̀fẹ́ nù. Mi ò dẹ̀ sọ pé Yorùbá ò nífẹ̀ẹ́ wa. Kí honorable má sì mi gbọ́. Ọ̀rọ̀ náà ti Kò tó.
Ìfẹ́ wà, ṣùgbọ́n kò tó ni.
Àsọnù ti wà bó ṣe wà tẹ́lẹ̀, kò yẹ ká sọnù tá a bá sọ̀fẹ́ nù.
Pé àwọn kan ló júwe ibẹ̀ fún àbí ohun tẹ́yìn sọ kọ́ náà
So ṣe bí wọ́n lead ẹ̀ lọ́bẹ̀ ni.
Wọ́n ní tiẹ̀ nígbà tí Sunday Igboho débẹ̀ gan pé níṣe làwọn tó ń sọ Sẹ́ríkì ni wọ́n kó bọ́n jáde ni wọ́n fẹ́ máa dàbọ̀n bò ó.
Gbogbo eléyìí so kò sójú èmi.
Kò sójú yín. 07044001067, 07044001067. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ má sọ̀rọ̀ kùbákùngbé síjọba, ẹ má sọ̀rọ̀ kùbákùngbé sí àwọn àlejò wa kankan. Ọ̀rọ̀ ìmọ̀ràn tàbí ojú ìwòye yín nípa nǹkan tá a ti ń yànnàná látàárọ̀ òun ni. Ẹ ṣé o. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kọ́ lẹ́sà.
Ẹ ṣeun, kí lorúkọ yín, bulẹ̀ tí ń pè yìí?
Orúkọ tèmi ni Agbọ́jésù látòkáyọ̀gbà.
À ń gbọ́ yín sá o.
Ọlọ́run á gbà fún wa lórúkọ Olúwa.
Àmín.
Mo kí àwọn atọ́kùn méjèèjì. Mo kí ọ̀nàrẹ́bù wa lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run á wò yìí. Ẹni tí Ọlọ́run ò pa, ẹni tí ẹnìkan Ọlọ́run ò lè mú, Ọlọ́run tí ì dá. Sẹ́yìn gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ látàárọ̀ àti káfíń gbòòlò tòlótò. Dábàá fẹ́ gbòòlò tòlótò, ọ̀rọ̀ yìí máa di wà lóde, ó máa tàbó ilé àtàbálejò. Bàbá wa tó jẹ́ Fúlàní yẹn kọjọ kọ́ bá wọn ará wọn sọ̀rọ̀. Tó tá bá wọn sọ̀rọ̀ lọ́tún lọ́sẹ̀, wọn náà jẹ́ àwọn ṣe pátì lọ́tún lọ́sẹ̀. Báyìí pé kan ní wọn náà lọ gbé lóòótọ́, tọ́ni ẹni Fúlàní ló gbé wọn. Kọ́ ń gbé àwọn tó bá àwọn tí ọba jámọ̀ tó ọba rírí, kọ́ bá wọn sọ̀rọ̀ pé àwọn ojú àwọn àjèjì tí wọ́n rí àwọn, kọ́ pẹ̀ wọn Yorùbá àbọ̀ ọlọ́pàá ká lè lọ kó wọn lágbọ́n Ọlọ́run bí kò ní ṣẹlẹ̀ sí wọn.
Àmín, ẹ ṣeun sà. Alhaji Dende, ṣe gbọ́ ohun tí ẹni tó pè yẹn wí? Wọ́n ní ẹ dákun pé tẹ́ bá ti rí àwọn àjòjì tó ń wọlé wá, ẹ má rẹ̀wẹ̀sì, ẹ má rẹ̀wẹ̀sì pé àwọn ò nífẹ̀ẹ́ wa, àwọn ò nífẹ̀ẹ́. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba ká fi lè jẹ́ kó léde wa àti agbègbè wa kó mọ̀.
Àwa nìkan ká ń gbàlejò. Ìgbà ó dásìkò yìí la di ẹni tó burú tó ń gbàlejò. Àwọn náà ń gbàlejò.
Àwọn náà ń gbàlejò, ṣùgbọ́n ẹja ẹja máa fìfẹ́ tó.
Àwọn náà ń gbàlejò. Nǹkan tẹ́mi mọ̀ ni pé kí wọ́n padà, kí wọ́n padà wá, kí àwa àti Yorùbá ká wá olè tó wà láàrin Fúlàní àti Yorùbá, ká wá wọn jáde.
Tí ìyún bá ti ṣẹlẹ̀, ó ti
Tí Yorùbá ti sí pé Fúlàní nìkan ló ń jalè, so a sì máa rí solution that means pé kò ní rí àwa tá à ń ràn ara wa lọ́wọ́.
Tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Honourable Adégòkè Awọṣọ tó ń ṣojú ẹkùn àríwá Yewa kínní nílé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ògùn. Ẹ ṣé tá a pè ń tẹ́ ẹ jẹ́ wa sá o. Alága ẹgbẹ́ àwọn darandaran Miyetti Allah ní ìpínlẹ̀ Ògùn, Alhaji Abubakar Ibrahim Dende, ẹ ṣé tá a pè ń tẹ́ ẹ jẹ́ wa. Ẹ má bínú ẹ̀yin ará ilé, ibi láti máa tàtà pínṣẹ̀ lónìí lórí àkọ́tún ètò Ojú Abẹ láṣẹ ọba mi Èdùmàrè. Ẹ má bínú o, tẹ́ ẹ bá lóhun tẹ́ ẹ fẹ́ sọ, 0802200, irọ́, 08022777478, 08022773478. Délé Ajéwọlé òun ló ń bá wa gbé òkè gbé lẹ̀. Tóbilọ́bọ Michael òun ló ń jẹ́ kẹ́ ẹ máa rí wa wò lójú òpó Facebook. Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you.